Èní ní 17th of September 2023. Right there is the from the mud through the blood to the green field and beyond. Lára àwọn tí wọ́n ja ogun fún ìlú tó ń pè ní Great Britain, láwọn tí wọ́n make ogun láti make sure pé ìlú wọn ó succeed. Àwa àgbàdúrà ká jagun, but we pray that àwa náà lè kúrò nínú ibi tó ń pè ní Nàìjíríà. Ẹ bá mi ká lọ torí pé mo fẹ́ tẹ̀síwájú. Ibi báyìí ni wọ́n ń pè ní Whitehall Court South SW1, City of Westminster. But ibi tí mò ń lọ gangan ni ibi tó ń pè ní inú ọ̀dọ̀ Prime Minister wa, tá mọ̀ sí number 10 Downing Street. These are very iconic buildings láti ẹ̀gbẹ̀gbẹ́. Ẹ rántí pé nígbà kan representative Nàìjíríà wá sí ibi tó ń pè ní Defence Headquarter, ìyẹn ti Great Britain. Ó wà níwájú mi, a máa rí láìpẹ́ yìí. Koiki Media ni àwa ń jẹ́, níbi tí a ti máa ń mú gbogbo ohun tó ń lọ lọ́tún ló sì wà fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé láti lè rí bí nǹkan ṣe ń lọ. Tí a bá sọ fún ara wa pé ìgbìyànjú tí olúkálukú wa bá ṣe látara pé kí ìrìn àjò Yorùbá Nation kó wá sí ìmúṣẹ, ẹ má wá jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Mo gbọ́dọ̀ wo títì torí pé wọ́n ti ń ṣiṣẹ́ ní bíbá so ti wà. Ẹ rí i pé iṣẹ́ ń lọ ní gbogbo bíbá. Lẹ́ẹ̀kan sí, orí Whitehall Court South SW1, ìyẹn ní Westminster. Now, ọ̀nà tí ó máa gbé mi lọ sí ọ̀dọ̀ Prime Minister wa, ọ̀nà bíbá yìí ni. But ibi tẹ́ ń rí, òun ni a mọ̀ sí Horse Guard Avenue ní bíbá. Lára àwọn tí wọ́n jà níjọ́ náà lọ́hùn fún Britain, ẹ rí i pé wọ́n kọ síbẹ̀ First World War, ogun tó kọ́kọ́ jà 1914 yẹn ni wọ́n ṣe amalgamation Nàìjíríà. Wọ́n jagun yẹn fún ọdún 4, láti 1914 títí dé 1918. France, Belgium, Gallipoli, Egypt àti Palestine, Mesopotamia. Then ogun Second World War, ìyẹn bẹ̀rẹ̀ ní 1939 títí dé 1945. North Africa, Italy, Greece, Persia, Iraq, Syria, Malaya, Singapore àtàwọn tó ń pè ní Burma. Lára àwọn tí wọ́n jagun náà, mo ti sọ̀rọ̀ nípa àwọn tó ń pè ní Gurkha, the Gurkha soldier, the bravest of the brave, most generous of the generous, never had country more faithful friends than you, Professor Sir Raphael Turner MC. Mo ti sọ nípa àwọn Gurkhas yẹn fún eré àwọn eléyìí. Ibi tó wá ń wò níbí báyìí, òun ni a mọ̀ sí the Defence Headquarter UK. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Ibi báyìí náà ń pè ní Horse Guard. Wà máa rí pé àwọn buildings, sorry, Ministry of Defence òun ló ń wò yìí. That is the Ministry of Defence ti UK. Building yẹn lélẹ́yìí, Ministry of Defence. So, but tí a bá fi lọ sí number 10 Downing Street, ọ̀nà báyìí la máa gbà débẹ̀. Lẹ́ẹ̀kan sí, bí ó ṣe ń lọ náà ni mo fi ń wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ọjọ́ báyìí níjọ́ Sunday, ó tún depend lórí bí weather bá ṣe rí. Àwọn kan á jáde, àwọn kan á wà nulẹ̀, àwọn kan á fi ṣe exploration nígbà tí èèyàn bá ti ṣiṣẹ́ láti jọ́ Monday títí dijọ́ Friday, wàá wá sinmi ní Saturday. Tó bá dẹ̀ di Sunday, o lè ṣe kí ni, o lè jáde. Lára pé tó bá jẹ́ pé àwa náà jẹ́ kí tourist wá sí Nàìjíríà, irú àwọn tourist bus yìí, open roof ló máa ń pè é, tá a máa gbé àwọn èèyàn káàkiri, a máa sọ gbogbo ibi tó jẹ́ landmark, historical places. Lára ta ṣe ń sọ pé Yorùbá ní tí ó lè fún wa ní revenue nígbà tí a bá dá dúró, tí a dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa náà, àwa produce gbogbo ọ̀nà tí àwọn tí ẹ̀ ń rí ṣe rí, gbogbo àwọn tẹ̀ ń wò yìí, Àwọn tourist ni tó wá láti oríṣiríṣi ìlú wá sí London láti ṣe kíni, láti wá wo bí London ṣe rí. Ẹlòmíì wá láti Singapore, láti South Korea, láti Malaysia, láti India, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ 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 tó wá yẹn, wá náwó, wá wà lóòtẹ́ẹ̀l. So gbogbo in tó ń rí nísìn ló ń pè ní Horse Guard. Àwọn tí wọ́n máa ń ṣe kíni, wọ́n máa jókòó, àwọn èèyàn ya àwòrán wọn kò yẹ nísìn. Àwa kì í disrespect ọba níbí báyìí bí Ọbásanjọ́ ṣe disrespect àwọn ọba ilẹ̀ Yorùbá ní ìjẹta. Tó wá rí gbogbo tó ń wò nísìn, àwọn tó wá káàkiri káàkiri. Hello, where are you from? St. Lucia. Oh, St. Lucia. St. Lucia. Yeah. You're going to be very popular. You're going to be very, very popular. Have a great time in London. So, gbogbo àwọn torí yẹn ní sítorí from St. Lucia lọ ti wá. Èmi ibi tẹ́mi sì ń lọ iwájú sì ni àní tó ṣe ń pè ní London nìyẹn is a tourist destination. Tourism brings billions of pounds sterling to the UK lọ́dọọdún, and that is the reason why tí àwa tí a jẹ́ Áfíríkà, wọ́n mọ̀ pé kò ń ṣe tourist làwa wá ṣe, àwa wá láti fi wá gbé ni, nítorí pé poverty ní ọ̀dọ̀ tiwa lọ́hùn. So wọ́n ọ̀dẹ̀ ní fún yín ní àyè pé kẹ́ wá jókòó sí bíbà, ká máa tún máa dá sí problem tó wà ní bíbà. And that is the reason why tí visa ṣe jẹ́ n tó wà very, very important, torí pé visa fee gan nísìn, wọ́n náà máa increase ẹ̀ láti October. Tó o bá ti gbọ́ ẹ̀, o ti gbọ́ lórí Koiki Media nìyẹn. Once again, as I make my way into the Prime Minister to make my broadcast today, this also is a very, very important building. It's called the Cabinet Office. Gbogbo ibi tó ti máa ń ṣe ìpàdé tàwọn tìjọba ti UK, Cabinet Office ní Whitehall, number 70 Whitehall. So this is what it looks like as well. And number 10 Downing Street, as you can see, is just coming closer in front of you. Once again, many tourists come here. They have a tourist guide. So they àwọn kan lélẹ̀ nísìn, máa gbé wọn káàkiri, they take them different places, wọ́n sọ ọ̀rọ̀ fún wọn. But èmi, inú building yẹn lèmi ń lọ. So ẹ bá mi ká lọ, ká jọ ṣeré débẹ̀. Ẹ Koiki Media ni èmi ń jẹ́. Ẹ wọ́n wá ń jẹ́ kí anybody wọlé. Ẹ o gbọ́dọ̀ ní reason tó ṣe fẹ́ wọ́ sí ibi báyìí tó ń pè ní number 10, torí pé security ní gbogbo bíbà. Wọ́n ń ṣàlàyé fáwọn èèyàn ní bíbà torí nísìn ẹ̀ tó bá yá, wàá rí èmi náà nínú ibẹ̀ yẹn lágbára Elédùmarè. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n bá wa gbé Yorùbá Nation dání. Mo kí bàbá wa Chief Bánjí Ayílóge. Mo kí gbogbo wa pátápátá. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ máa educate àwọn èèyàn wa, enlighten wọn nípa ìdí tí a ṣe fi kúrò ní Nàìjíríà. Ara iṣẹ́ yẹn náà ni mo tún fi wá ṣe ní lẹ́nìí. So tó wá rí pé gbogbo àwọn tí wọ́n wà níta ẹ̀, àwọn ò lè wọlé. Àwa tí a ní badge ẹ̀ sórí, a máa wọlé. Àwa tí a ní access láti wọlé nìkan, torí pé tó o bá ń ṣe press àbí tó ní invitation, sórí wọ́n ti sọ síbẹ̀, "Security notice, all passes must be shown on entry." So a máa dá dúró, à ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí i. So mo ti wọlé nísìnyí, sá máa go through security lẹ́ẹ̀kan sí i, mo ń padà bọ̀. So nígbà tá a bá ti kúrò nínú security, sọrí pé mo ti wà nínú ilé ẹ níbi tí wọ́n ń pè ní number 10 Downing Street, òun ni adé nísìn. So ibi báyìí ni àwọn media ẹ ó ti níbi táwa máa ń dúró sí. Sórí pé mo ti fi security sílẹ̀ lẹ́yìn ẹ, mo ti wà ní inú ibi tí wọ́n ń pè ní number 10 Downing Street láti ṣe ibi tí sórí gbogbo bíbáyìí àwọn press, all press must remain behind the bars. A dẹ̀ gbọ́dọ̀ fi equipment kankan sílẹ̀ tá a bá ti ṣe tán. So now this is how you get into the 10 Downing Street, subject to security clearance, subject to having the right pass that enables you to come right inside here and do your reportage, and then you can move on. Rí pé behind me is where everybody stands. So this is where the Prime Minister lives, as you can see, and the Chancellor lives at number 11. Once again, this is Koiki Media, bringing the world closer to your doorstep as we continue to report Yoruba Nation is not going back. Yoruba Nation is for life. Thank you so much for watching, and make sure you follow us on all our platforms on Koiki Media, Instagram, YouTube, and also on our backup channels, and also on Twitter and on TikTok. Bye for now.